Aláròye máa wí o.
Gbèsè 500 mílíọ̀nù làwọn ajínigbé ń béèrè fáwọn méje tí wọ́n gbé ní Kwara. 500 mílíọ̀nù náírà, ₦500 million, tó jẹ́ ìdajì bílíọ̀nù ní àwọn afurasí afẹ̀míṣòfò tí wọ́n jí òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń kọ́lé tí wọ́n tún ń ṣe ọ̀nà ìlú Ọba níjọba ìbílẹ̀ Ìsìn ní ìpínlẹ̀ Kwara ń béèrè fún. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 16 oṣù kejìlá yìí làwọn ajínigbé ọ̀hún ya lọ síbi táwọn èèyàn náà ti ń ṣiṣẹ́, tí wọ́n sì fi tipátipá ṣí wọn lọ́wọ́ iṣẹ́, tí wọ́n sì rù wọ́n wọgbó lọ. Méjì nínú àwọn èèyàn tí wọ́n jí gbé yìí ni wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kwara níléeṣẹ́ wọn tí wọ́n ti ń rí sí ọ̀rọ̀ iṣẹ́. Ẹnìkan tó jẹ́ mọ̀lẹ́bí ọ̀kan nínú àwọn èèyàn tí wọ́n jí gbé yìí iná ló ṣàlàyé pé àwọn ajínigbé ti padà pe àwọn o, ṣùgbọ́n ooru burúkú ló bo àwọn nígbà tí wọ́n dárúkọ 500 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí iye tí wọ́n fẹ́ gbà bí owó ìtúsílẹ̀. Àwọn ajínigbé yẹn ti pé mílíọ̀nù lọ́nà 500 náírà ni wọ́n sọ wípé àwọn máa gbà káwọn tó lè fi àwọn méjèèje táwọn jí gbé lẹ́nu iṣẹ́ wọn sílẹ̀. À ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Kwara àtàwọn iléeṣẹ́ ètò ààbò láti jọ̀ọ́ bá wa tẹra mọ́ wíwá tí wọ́n wá wọn kí wọ́n lè jáde nírọ̀rùn àti àlàáfíà. Ká rántí pé iṣẹ́ ilé ńlá kan tí wọ́n ń kọ́ lágbègbè Ọba làwọn èèyàn náà ń ṣe lọ́wọ́ nígbà táwọn jàǹdùkú yìí yọ sí wọn lójijì pẹ̀lú àwọn irinṣẹ́ burúkú lọ́wọ́, tí wọ́n kó ìdágìrì bolẹ̀, tí wọ́n sì ń pa wọ́n láṣẹ láti tò lọ́wọ̀ọ̀wọ́, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ kó gbogbo wọn wọgbó lọ. Wọ́n láwọn àtìláàwí kò rí ìdíwọ́ kankan tí wọ́n fi parí iṣẹ́ tí wọ́n bá wá yìí, bó tilẹ̀ jẹ́ wípé Òwúyẹ́ tó sọ̀rọ̀ yìí sọ wípé gbogbo mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ síjọba àtàwọn agbófinró láti fi kún ìlàkàkà wọn láti gba àwọn èèyàn náà sílẹ̀. Ìjọba Kwara fúnra wọn kò tí ì jáde sọ ohunkóhun lórí bóyá wọ́n máa sanwó ìtúsílẹ̀ ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.